Wùnmí, DNA tó lọ ṣe, wá fún wa result. Ẹ bá mi pé Wùnmí. Wùnmí, DNA tó lọ ṣe, wá fún wa result. Tó o bá fún wa result, máa gbé result yẹn fún síta fún wa, mi sì máa sọ fún wọn. Wùnmí, DNA tó lọ ṣe, wá fún wa ní result. DNA tó lọ ṣe, wá fún wa ní result. Ṣé gbogbo yín rántí pà ń béèrè DNA?
Ń gbọ́ Wùnmí, ṣé lóòótọ́ ló ti lọ ṣe DNA test? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló ti ṣe DNA test, ah, ìyẹn jẹ́ wípé o ti conquer fear ẹ̀ nìyẹn, nítorí wípé DNA test ò lè, kò sí nǹkan tó wà nínú DNA test tíyàwó ilé bá ti loyal sọ́kọ ẹ̀. Tó bá ní pé níṣó wá lọ ṣe DNA test, tó bá ti loyal sọ́kọ ẹ̀, èmi ò rí nǹkan tó yẹ kó máa fi fàágùn. Láti ìgbà táwọn èèyàn ti ń béèrè DNA test lọ́wọ́ ẹ̀, ìgbà tó mọ̀ pé ó máa padà finally ṣe é, why tó ti kọ́kọ́ ṣe é for a long time tán ti ń béèrè lọ́wọ́ ẹ̀? Gbogbo eléyìí tí ó wá ń fa many many talk lórí ayélujára yìí, kò bá má sí many many talk rárá rárá, nítorí pé nígbà tí Mohbad ti kú, tọ́rọ̀ DNA test tó ti jẹyọ ló ti lọ ṣe DNA test ni. Gbogbo nǹkan tí ọ̀rọ̀ DNA test wá ń wú jáde kò bá má wú jáde. Àmọ́ last last, àmọ́ bóyá òótọ́ ni o àbírọ́ ni o, àmọ́ last last ó padà ṣe DNA test Liam. Mo pàtẹ́wọ́ fún ẹ, congratulation. Àmọ́ nǹkan tó wá kù báyìí ni wípé, ṣó mọ̀ wípé àwọn ayé ló béèrè DNA test lọ́wọ́ ẹ̀? Gbogbo Nàìjíríà as a whole, including another country, wọ́n béèrè DNA test lọ́wọ́ ẹ̀. Ní báyìí nísìn tó ti wá ṣe DNA test, jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá wa post ẹ̀ ká mẹ́ni tó lọ́mọ, torí pé DNA test yẹn is either positive or negative ni. Jẹ́ ká mẹ́ni tó lọ́mọ. Má jẹ́ kí ọ̀rọ̀ Mohbad dàbí ejò tó kọjá lórí àpáta tí kò nípa. Ọmọ yẹn, ikú gbóná ló kú. Ikú tó kú kò kí ń ṣe ikú lásán. Ọmọ yẹn, ó fi ọjọ́ ọlọ́jọ́ lọ torí pé àsìkò tó máa kú ò tí ì tó. Àmọ́ wọ́n pa á ni. Tó bá jẹ́ wípé wọn ò pa á ni, gbogbo òkú ẹ̀ kò ní rise up. Àwọn ayé ò tún ní máa sọ ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn ìgbà tó kú tán bọ̀, nítorí pé wọ́n ṣekú pa á. Ikú tọmọ yìí dẹ̀ kú kò lẹ́tọ̀ọ́, òun ló jẹ́ kí ọ̀rọ̀ òkú ẹ̀ kó wá rise up. Ìdí rèé táwọn èèyàn fi wá ń bínú pé ikú tọmọ yìí kú, ọmọ kan ṣoṣo tó tún wá bí, a fẹ́ confirm bóyá òun ló ní. Though kò kí ń ṣe family wa o, àmọ̀gbà tẹ́jọ fẹ́ra yín o, àmọ́ ọ̀rọ̀ tó bá yẹ kí community dá sí, community máa dá sí. Ọ̀rọ̀ tó bá ti lu sí community, tétí kan, etí méjì, etí mẹ́ta, ẹ̀yàn ẹnu kan, ẹnu mẹ́ta, ẹnu 100 tó ti ń sọ, ó ti di ọ̀rọ̀ community. So gbogbo nǹkan tó bá wá ń ṣẹlẹ̀ ní in the midst of ọ̀rọ̀ yẹn, àwọn tó lọ̀rọ̀ yẹn, wọ́n á máa fi ṣoṣùn, wọ́n á máa fi para. The next thing ni wípé kí wọ́n máa tẹ̀lé ọ̀rọ̀ yẹn pẹ̀lú positive energy. Ìgbà táwọn ayé wá ń béèrè DNA test lọ́wọ́ ẹ̀ long time ago, ìgbà tó mọ̀ pé ó ṣì máa padà ṣe, why tó ń jẹ́ ká kọ́kọ́ máa sọ many many talk? Why tó ń jẹ́ kí àwọn àtàmọ́ kan kó máa mú àtàmọ̀ dání lórí ọ̀rọ̀ ọmọ yẹn? Finally, ó ti ṣe DNA test. Àwọn ayé tó wá béèrè DNA test lọ́wọ́ ẹ̀, àwọn ayé náà ló ní interest sí result, because a fẹ́ mẹni tó lọ́mọ, torí pé Mohbad ò gbọ́dọ̀ kó àkúrun. Àwọn property Mohbad, àwọn owó tó ń wọlé s'account ẹ̀ lẹ́yìn tó kú tán, nígbà tó kú tán, àwọn orin ẹ̀ rise, ó dẹ̀ wà monetized. Gbogbo àwọn owó yẹn, kí wọ́n lè kó gbogbo àwọn document property Mohbad, kí wọ́n lè kó fún Liam, kí ọkàn gbogbo àwọn èèyàn lè balẹ̀ wípé Mohbad ò kú àkúrun, Mohbad ló lọ́mọ. So bó ṣe ṣe DNA test yẹn, ní ọgbọ́n ọmọdé tèmi, tó bá jẹ́ pé ìwọ ni èmi ni, tí mo dẹ̀ mọ̀ pé mo wà loyal sí ọkọ mi, táwọn ayé ti ń béèrè from the beginning yẹn ni mo ti máa sáré lọ ṣe, nítorí wípé mo love ọkọ mi, mo dẹ̀ wà loyal, ó dẹ̀ sure fún mi wípé ọmọ ọwọ́ mi, ọkọ mi ló ní. Àmọ́ bóyá nítorí inú tó ń bí ìwọ náà, ó ń wò wípé kí ló dé táyé ń fẹnu sọ̀rọ̀ marriage ẹ̀, bóyá nítorí ẹ̀ ló ṣe wò wípé wàá ṣe tinú ẹ̀, ò ní lọ ṣe DNA test. Bóyá ìyẹn ló tiẹ̀ ṣe kọ́kọ́ fi mú wa ṣeré náà. Ìyẹn ò tiẹ̀ dẹ̀ wá ní mínì àti ẹ̀ ti gbàgbé gbogbo yẹn pé a fà ẹ́ fà ẹ́ fà ẹ́ fà ẹ́ fà ẹ́ fà ẹ́. Àmọ́ finally, gbogbo fífà wa ò já sásán. Ó ti lọ ṣe. Àwa mọ̀ bóyá rọ́ ni o, Bóyá òótọ́ ni a gbọ́ lórí ayélujára ní opó ti lọ ṣe DNA test. Tó o bá ti wá ṣe DNA test, post result, jẹ́ ká rí result, torí pé a fẹ́ mẹni tó lọ́mọ. Tó bá jẹ́ pé Mohbad náà ní, ká mọ̀, kí wọ́n lè mú gbogbo nǹkan tó jẹ́ ti Mohbad, kí wọ́n lè kó fún Liam. Lẹ́yìn ìgbà tó ti wá ṣe DNA test yẹn, tó bá ti wá post result yẹn, tó bá wà positive, á jẹ́ wípé o yege number one. Oge number two táwọn ayé tí wọ́n á fẹ́ pè ẹ́ sí ni wípé kí ló pa Mohbad? Àníwọ̀ ló pa, but due to wípé ìwọ ni partner ìyàwó ilé ẹ̀, ó gbá òrùka lọ́wọ́ Mohbad, ó mean wípé Mohbad love ẹ, ẹ jọ máa ń wà 24/7. According to ọ̀rọ̀ ẹ tá a gbọ́ lórí ayélujára, ó sọ wípé o ti bá Mohbad jìyà fódìdí 10 years. So that is to say, o máa mọ gbogbo àpàdé àlùdé Mohbad, ó máa mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad, even last minute, dying minute tó fẹ́ kú, ó máa mọ̀, ó wà ń bẹ̀, torí wípé ìyàwó ilé ni ẹ́ tó gbòrùka. Kò dẹ̀ possible kó má mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀. Tó bá sọ fún wa pé o ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀ yẹn, it's like you are fooling the masses, because ọkọ ẹni mi ì lè sọ fún àwọn aráàta nísìnyí wípé bóyá mi ì mọ ìnànà àtọkọ mi, á jẹ́ wípé kò kí ń ṣọkọ mi, bóyá kò jẹ́ contract marriage or bóyá à kò sí love. Mo dẹ̀ wá sure wípé love wà láàrin ìwọ àti Mohbad, to the extent wípé a whole celebrity tó máa ń travel káàkiri all over the country, ó share iCloud ẹ̀ pẹ̀lú ẹ̀. It means he really trust you and ẹ jọ jẹ́ best friend, torí pé best friend èèyàn or partner èèyàn lèèyàn lè share secret thing tó mọ̀ pé ó wà important sí life ẹ̀ pẹ̀lú. So ìdí rèé tó jẹ́ pé a fi ń sọ wípé wá sọ nǹkan tó ṣekú pa ọkọ ẹ̀. Àmọ́ before ká tó wá jump sí orí ìyẹn, torí wípé ìyẹn ló kù ní ìsìn tá a máa bí ẹ́ constantly, ìwọ kọ́ ló pa ó, ṣùgbọ́n má sọ fún wa wípé o ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀. Kó tó di pé a máa bọ́ sórí ìyẹn, jọ̀wọ́ Wùnmí, Wùnmí, bá wa post result DNA test ẹ̀yẹn gangan la ní interest, a ní interest sí láti rí o. Kó tiẹ̀ bú wa pé ṣó tán. Ṣé o mọ̀ páwa náà wà nínú àwọn tó sọ̀rọ̀ wípé ẹ lọ ṣe DNA tí ẹ fi wá gún wa nímú? Wùnmí, fi DNA paper yẹn fi wá gún wa nímú pé ṣó tán. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pariwo, bẹ́ẹ̀ ṣe ń pariwo DNA test, mo ti lọ ṣe, Mohbad ló lọ́mọ, ṣó tán? Fi wá gún wa nímú. Sórí tó bá gbéwèé DNA test yẹn wá, tí a dẹ̀ rí wípé Mohbad ló lọ́mọ, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú mi á dùn. Èmi ò ní apologize pé mo pè é pé kó wá ṣe DNA test o, nítorí wípé ẹ̀tọ́ wa ni láti béèrè lọ́wọ́ ẹ̀, ẹ̀tọ́ tiẹ̀ náà dẹ̀ ni láti lọ ṣe. A dẹ̀ sọ wípé bóyá Mohbad kọ́ ló lọ́mọ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Adéjọkẹ́ Queen Sheba, mi ò tí ì sọ pé bóyá Mohbad kọ́ ló lọ́mọ. A kàn ní pé ká confirm ẹni tó lọ́mọ ní gangan gangan, due to gbogbo ọ̀rọ̀ rádaràda tá à ń gbọ́ lórí ayélujára. Àmọ́ nísìnyí tó ti wá lọ ṣe DNA test, Wùnmí, jọ̀ọ́, nítorí Ọlọ́run, wá fi paper DNA test yẹn wá fi gún wa nímú. Ẹ afẹ́ rí, fi wá gún wa nímú kọ́ tí ẹ fi gún wa nímú pé yẹ ìgbà kẹ́ lọ jẹ́. Ẹ gbé e síta kárì. Wùnmí, gbé e síta kárì. Kò yẹ kó o tún máa dúró káwọn èèyàn tó ṣẹ̀ṣẹ̀ máa bí ẹ léèrè pé post result, post result. Má jẹ́ káwọn èèyàn máa fà ẹ́ o. Táwọn ayé bá ti ń gbọ́ nísìnyí wípé o ti lọ ṣe DNA test nísìnyí, the next thing ni pé wọ́n máa wọ́ọ̀dí ẹ̀ túrú pé kó post result. Dẹ̀ má dúró káyé fà ẹ́ kó tó di pé o máa post result, torí pé tó bá tún ti wá di wípé a ti kúrò ní section lọ ṣe DNA test tá a dẹ̀ mọ̀ pé o ti ṣe, má tún jẹ́ ká wá bọ́ sí section wá fún wa ní result, nítorí wípé tí oògùn ẹni bá dáni lójú, a máa fi ń gbáre ni. Wùnmí, à ń dúró de result yẹn, bá wa post yẹn ká lè mọ̀ bóyá Alọ́ba ló lọ́mọ. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a ní rí ètò yìí jù báyìí lọ. Olódùmarè ọba àdániwáyé kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ bá mi gbé fídíò yìí lọ bá Wùnmí wípé à ń dúró de paper result, kó jọ kó wá fi gún wa nímú. Ẹ bá mi gbé lọ bá. Olódùmarè á máa wà pẹ̀lú yín o. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire.
Ọmọ Mohbad ò tọrọ aṣọ wọ̀ lọ́wọ́ wọn. Ṣàṣàǹpìlì. Ọmọ Mọ́wùmí ò tọrọ ẹ̀wù wọ̀ lọ́wọ́ wọn o. Ṣàṣàǹpìlì.